Kí ẹ̀mí gùn fún wa. Kí ni má farqu bayna al-falak wan nujum?
Sheikh Dahak, Ọlọ́run kó jẹ́ kí á rí yín pẹ́.
Àmín, àmín, àmín.
Ọlọ́run kó sì dára sẹ́rí ká fi hatred kalẹ̀. Odidi èèyàn ní bàbá wa Mudirul Markaz.
Hafsa Allah wa ra'ah.
Wọ́n kì í ṣe àbọ̀ èèyàn.
Masha Allah.
Bóyá kan nínú àwọn poems kan, mo gbàgbé ẹni tó kọ́ ní utlubul ilma lisatil ilmi la lishahadati wa adabi ukhar.
Kámúnà sí. Ìbéèrè méjì àbí mẹ́ta kan la fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá Mufti, torí pé ilẹ̀ Saudi tá a wà yìí, kò sí àsìkò fún wa tá a fi sọ̀rọ̀, àmọ́ èyí tẹ́ bá lè treat inú àwọn nǹkan question méjì àbí mẹ́ta tá a bá béèrè lọ́wọ́ yín, ibi tẹ́ bá treat ẹ̀ ní tá a bá dé Nàìjíríà, ẹ mọ̀ continue àwọn questions tá a fẹ́ béèrè lọ́wọ́ yín. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kí ni wọ́n ń pè ní hilal gẹ́gẹ́? Man huwa hilal?
Alhamdulillahi, àwa tí Ọlọ́run ṣe ní mùsùlùmí, Ọlọ́run ti gbé ìwé kan fún wa tó ṣàlàyé gbogbo bá ti ṣe fún wa, ó ti ṣàlàyé ẹ̀ fún wa. Tí èèyàn bá lọ lè ra TV, ìyẹn ní tẹlifíṣàn àbí kọ̀ǹpútà, wọ́n á fi àwọn òyìnbó tí wọ́n ṣe TV, tí wọ́n ṣe kọ̀ǹpútà, wọ́n á fi ìwé kan síbẹ̀, wọ́n máa pè ní manual. Manual yìí ní tí bẹ́ẹ̀ ni pé ní talimat, instructions. Báyìí ni button tó wà níbí báyìí, báyìí ni wàá ti tẹ̀, button tó wà lókè báyìí ni n tó ṣiṣẹ́ fún ni, button tó wà lẹ́gbẹ̀ẹ́ ni tó ṣiṣẹ́ fún ni. Òyìnbó á fi manual sí gbogbo àwọn àjèézà tí wọ́n bá ṣe jáde fún wa. Islam, product Ọlọ́run ní Islam. Ó wá fi manual tí ó fi talimat tí. Kí ni manual Islam tó jẹ́ product Ọlọ́run ọba? Òun náà ní Alukur'an.
Masha Allah.
Kí ni talimati tọ́lọ́run fi ti Islam? Òun náà ní Alukur'an.
Masha Allah.
Ní tó wá jẹ́ sára yìí Qur'an yìí, òun náà ní hadith Ànábì Muhammad sallallahu alayhi wa Ìyẹn ló wá fà ló já sí wípé ní the more tí mùsùlùmí bá ṣe, àkọ́kọ́ ìwé tó yẹ kí mùsùlùmí gbọdọ̀ mójútó, tó yẹ kí mùsùlùmí gbọdọ̀ pàtàkì, òun náà ní Alukur'an.
sallam. Masha Allah.
Alukur'an, it is an ultimate miracle. Òun náà ní mọ̀jísà tó lágbára tá a ríru rẹ̀. Ní tá ń pè ní hilal, gbogbo ní tá a bá fẹ́ sọ, àkọ́kọ́ wà nínú Alukur'an náà, a wá fi àdísì, a wá fi túmọ̀ rẹ̀. Ẹ̀rí ńgbà tó lọ́n sọ nínú Alukur'an kìíní, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní yas'alunaka anil ahilla, wọ́n á wá béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n á wá béèrè lọ́wọ́ rẹ̀ anil ahilla, nípa kí ni wọ́n ń pè ní crescent. Crescent, kí ni wọ́n ń pè ní crescent? Crescent, àwọn èèyàn ò mọ̀ ìyàtọ̀ tí ń bẹ láàrin hilal àti qamar. Wà fi farqun bayna al-hilal wal qamar.
Masha Allah.
Bó ṣe já sí wípé ní kí ni qamar? Ó ní moon. Ọlọ́run ọba ò sọ fún wa kẹ́lẹ́ mọ̀ wípé Quran tíra kan ní innahu laqawlun faslun wa ma huwa bil asli. Quran ni ó máa ń clear ọ̀rọ̀ fún yàn. Qawlun faslun ni Quran máa ń sọ. Ọlọ́run ọba ò sọ fún wa náà Quran pé ní yas'alunaka anil akmar, wọ́n wá béèrè lọ́pọ̀ rẹ̀ nípa moons, ní tìtorí wípé ní nine planets, alkawakibu asayara, mẹ́sàn-án la ní. Later ni wọ́n fẹ́ fi méjì kún, making 11, but ká kọ́ sọ̀ lórí mẹ́sàn-án yẹn náà. Mẹ́sàn-án yìí, aṣamsu nbẹ́nbẹ́ tí ń jẹ́ sun, alkamaru nbẹ́nbẹ́, alardu nbẹ́nbẹ́, àtọ́rídù nbẹ́nbẹ́, mushtari nbẹ́nbẹ́, zuhal nbẹ́nbẹ́, zahara nbẹ́nbẹ́. Wọ́n wá ka gbogbo ẹ̀ tó jẹ́ mẹ́sàn-án. Sẹ́ni gbogbo àwọn planet wọ̀nyí, gbogbo àwọn planet wọ̀nyí, àwọn ẹ̀dá Ọlọ́run sì ń gbé àwọn planet wọ̀nyí tó yàtọ̀ sí titi wa. Planet àwa ń gbé, òun náà ní planet Earth, moons, al-akmar, jamu kọmọrù ni.
Wọ́n ní akmar.
Ọlọ́run, planet mi ní moons close to 4,000 moons. Torí ẹ̀ lọ́lọ́run ọba ò fi sọ wípé ní yes alunaka anila akmar.
Ìlà.
Ahila, jamu hilalu ní ahila. Hilal lọ́lọ́run pé there is a difference between hilal wal qamar, fi farqu bayna al-qamar wal hilal. Kí wọ́n ní difference rẹ̀? What ma wal farq? Farqu ni wípé hilal ìyẹn máa ń jọ tíírín báyìí ni, tíírín ní hilal, crescent. Ẹ̀yin náà lọ wọnú dictionary yìí tí ń bẹ nínú ilé, ẹ lọ wo what is crescent, what is moon. Crescent, wájú kan ní, mansilu kan ní nínú àwọn mọ̀nàsílù mẹ́jọ tí ń bẹ fún kọ́mọ̀rù.
Mashallah.
Manzilu kan ní Martaba kan ní martaba hilal. Awalu martaba fún kọ́mọ̀r, òun náà ní hilal. Yóò yọ tínrín, yóò máa wá dàgbàsókè, yóò máa wá dàgbàsókè tí ó fi wọ first quarter, tí ó fi wọ second quarter. Iya mawaqitu linnas, mìkọ́ọ̀tù ní fáwọn ènìyàn, yóò máa sọ àsìkò ìbáàdà fáwọn ènìyàn.
Ènìyàn. Masha Allah.
Àsìkò ìbáàdà ló ní máa indicate pé ìbáàdà kan ti lọ, ẹ bẹ̀rẹ̀ ìbáàdà mi. Ó jẹ́ kan nínú àwọn alkawakibu as-sayyara tọ́lọ́ ń sọ fún wa nínú Al-Qur'an. Ó wá ìrìn àjò rẹ̀, ìmáa rìn ní 28 days and some hours, 28 days and some hours, few hours. It could be 8 hours, it could be 10 hours, it could be minimum is 12 hours ní ìrìn àjò rẹ̀ tí máa fi ń rìn. Planet tí máa ń lọ kò í dúró sójú kan. Oòrùn ni kò dúró, 365 ní ìyẹn máa fi ń rìn and 6 hours make a year. Òṣùpá yìí máa fi 28 days rìn and 8 hours to make a month. So gbogbo àwọn planet wọ̀nyí tá fi ń pè wọ́n ní alkawakibu sayyara yìí, kí ni wọ́n pè ní sayyara yìí? Tí ó gbé yàn rìn, tí máa mú yàn gbé, tí gbé yàn rìn, ó sayyara rẹ̀, ó gbé rìn tẹ́bi tó gbé ní mọ́tò ń gbé wa rìn la fi ń pè ní sayyara. Sẹ́yìn ada lil sẹ́yìn.
Àwọn kawakibu sayyarati yìí, ó ní òfin wa ní gbogbo ohun tí yóò máa jáde ní sánmọ̀, tí ó sì máa mú àwọn nǹkan jáde wá fún wa tí ó máa ṣàǹfààní fẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀, 29 or 30, kò sí 28, kò dẹ̀ sí 31, ló fi jẹ́ 355. Tó bá yẹ pé amul kabiz, níjọ́ tí a bá ní amul kabiz tá à ń pè ní leap year nínú lunar calendar, la máa ní 356 lunar calendar.
Ẹ má ti ẹ má bàbá mufti, ẹ má ti yà sí ọ̀rọ̀ zaka. Mo fẹ́ Máa ṣe àgbo kìíní torí pé wọ́n fẹ́ flag program tá à ń ṣe.
tó fi já.
Ẹ̀dá kun fọlọ́wọn bá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ẹ̀kọ́ láti fẹ́ káwọn Islam, àwọn tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, afẹ́ kán kẹ́kọ̀ọ́ nípa yìí pé kí ni ń jẹ́ oṣù, kí ni farku ti ń bẹ láàrin nujum àti falak. Ibi tí bàbá mufti ibi tẹ́ ẹ ṣàlàyé dé, òun náà ni ẹ sọ wípé oṣù tó jẹ́ oṣù Ramadan, ìpè tí ò bá jẹ́ 29, á jẹ́ 30. Báwo ni èyí tó ibi tó bá ti ibi tó bá ti tó fà á tó fi jẹ́ 29, àti tí Ànábì wa Muhammad sọ fún wa nípa oṣù Ramadan yìí pé sáwọn kan gba 29, sáwọn kan gba 30? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa, bàbá.
Ẹ̀rí pé lójú àwẹ̀ mẹ́sàn-án, is it 11? No, mẹ́sàn-án rather. Àwẹ̀ mẹ́sàn-án pé ní 10 years lànàbì ṣe ní Madina.
Medina.
Ó dẹ̀ ṣe 13 years ní Maka. So mẹ́sàn-án làwẹ̀ tí ó gbà ní ọdún kejì tó tẹ̀lé ni wọ́n ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn. So àwẹ̀ mẹ́sàn-án yìí, ẹyọ méjì ń bẹ ló já sí pé 30 ló gbà.
Gbogbo yòókù 29 ni.
Gbogbo yòókù 29.
Masha Allah.
So tó ń túmọ̀ sí pé ní tó yé wọn àwọn mùsùlùmí lásìkò gbà náà, òun náà ní ká máa fojú wá oṣù. Wọn ò rí náà fi gba 30 yẹn, wọ́n rí náà fi gba 29 yẹn, torí pé gbogbo àwọn àdìsí tó wá lórí ẹgbàá àwẹ̀, ànábì sàlẹ̀ fún pé ní àṣàrò àkádá wà àkádá wà àkádá, ó ṣe báyìí, tó mọ̀ pé ní tábà di ọwọ́ ju ọwọ́ lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí, kí ló ń sọ yẹn? 30 nìyẹn.
30 nìyẹn.
Tọ́lá ànábì àtúnṣe ó ní báyìí ẹlẹ́kìnní, báyìí ẹlẹ́ẹ̀kejì, nígbà tó máa fi dẹ́lẹ́kẹta, ó káwọ́ kan fún wa ṣe báyìí, kí ló ń sọ yẹn? 29 nìyẹn. Ní tó yé wọn nìyẹn.
Ànábì sọ pé súnmú Masha Allah.
lérò yàtì. Tábà sì fẹ́ wọnú ẹ̀sìn Islam, tábà fẹ́ wọnú oṣù ojú ọ̀run, ọ̀nà mẹ́ta ni. Ànábì sọlá kẹ́lẹ́ mọ̀ yí pé ní Ọlọ́run lọ́rọ̀ ànábì ń sẹ́, kò tí ì sí astronomy láyé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ilmul torí ànábì sọ pé ní òun ò ní rí rọrùn méjì, èyí tó bá rọrùn jù nínú méjèèjì ló ń mú.
Masha Allah.
Èyí tó bá rọrùn jù nínú méjèèjì ló ń mú. Ló jáde pé ní ọ̀nà mẹ́ta lànábì clear kalẹ̀ nígbà tá bá fẹ́ wọnú oṣù: rírí oṣù, àbí ká complete Shaban pé, àbí ká lo al-isab, ká lo calculations. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, èyí tó rọrùn jù fún wọn gbà náà ní rúyà, rírí. Kò sí lélálá, kò sí plane tó da, kò sí ozone layer, kò sí bá kò sáwò tó máa da gbójú sọ́mọ̀ rú.
Ló sọ pé wà ń gún máa rí kún.
Àbá nísìn oríṣiríṣi ìdàgbàsókè ló ti bá ayé lénìí. Ìgbà tá Nàbí sallallahu alaihi wasallam tí ń sọ̀rọ̀ irun, fákìdì rúlà tó sọ fáwẹ̀ náà ló sọ fún ru.
Wallahi sọ.
Ànábì sallallahu alaihi wasallam, kò sẹ́ni tó ṣe kàlẹ́ndà àsìkò òrun oṣù kan, oṣù 2, ọdún kan, ọdún 2 láyé rẹ̀. Wọ́n máa ń fi wẹ́dà wo ni.
Òjijì.
Òyìn mélòó ló máa ń fi wẹ́dà wo àsìkò òrun mọ́lẹ̀ ní sọlọ́run wá gbàrún wa sí wàhálà òtí wàhálà ẹgbẹ́ ní àsìkò àyílàtọ̀ àyílà tó ṣe àti gbàgbé rẹ̀. Ìyẹn ló fà ló já sí wípé ní hadith Ànábì sallallahu alaihi wasallam ló jẹ́ àmọ̀ wípé ní status àwọn àlùmọ̀ lásìkò tánàbí ń bẹ láyé, Ànábì ti jẹ́ àmọ̀.
Kí ni status wọn? Ala àwọn umma nígbà náà pé inna ummatun ummiya. Anabi sọ̀rọ̀ sọ̀rọ̀ ní inna ummatun ummiya, àwọn o ummatun ummiya ni o, unlettered community làwọn o.
Òpè.
Òpè, la naktubu, àmọ́ kọ, wala nahsib, a sì lè ṣe zero.
Masha Allah. Masha Allah.
Àṣàrò àkàdà wa àkàdà wa àkàdà in tó yé wọn lànà bí fi mọ́. So sincerity jẹ́ ànábì sàwọn pé bí wọn bá fẹ́ jẹ́ ànábì, àwọn ìròyìn mẹ́rin kan bẹ táwọn fi ń ròyìn ànábì, àwọn ànábì Ọlọ́run. Òun náà ni asidiku wal amana wa tabligh. Ẹni tá a bá fẹ́ jẹ́ kó jíṣẹ́, ó gbọ́dọ̀ lódodo, ó gbọ́dọ̀ jẹ́ alámọ̀ọ́nà. Àmánà lànàbì sọ ló fi jẹ́ káwọn ló fi sọ káàkiri pé àwọn ọmọkọ, àwọn ọmọkọ o. Ẹni gbogbo àwọn kíkọ, àwọn bá bẹ̀rẹ̀ sí kọ Kùránì, wọ́n bẹ̀rẹ̀ sí kọ àwọn tó ń gba Ìsìláàmù, àwọn tí wọ́n kó lójú ogun ni wọ́n kó àwọn èèyàn pé ní ó yá, ìwọ kọ́ lágbájá bí wọ́n ṣe ń kọ Kùránì, bá ṣe ń kọ nǹkan àtúọ́lẹ̀ ọ̀ọ́dọ̀mọlúwàbí padà.
Masha Allah. Sallallahu alayhi wa sallam.
So ìyẹn fi hàn yín pé ní àsìkò gba ilà àmọ́ àfojú wo nísìn. Ẹni pé ó ṣe ní lánàá ní Saudi lápèjúwe, orí àwọn nǹkan tí wọ́n gbámú ni tí wọ́n fi tako wípé ní kò sí tán pè ní alisabatu falakiya, pé tí wọ́n bá máa wá mú ẹ̀rí wá fún pé ní sheik, ẹ mú ẹ̀rí wá níta fi sọ wípé ní astronomical calculation ò dáa, ní tí wọ́n máa sọ náà ní wípé ní inna ummatun ummiyatun. Ànábì sọ wípé ní aláìmọ̀kọ aláìmọ̀ká ni wá. Ẹni tó sì ń sọ̀rọ̀ yìí, òun ni rọ̀yìísù máa kọ́dọ̀ olè à.
La ilaha illallah.
Ṣé wọ́n á máa fi òpè ṣe ọ̀gá mákàmà Supreme Court wọn ní Saudi?
Láyéláyé. Ṣé ó máa dájọ́ fún wọn?
Tó ma Sheikh Allahu yarhamu, Ọlọ́run kó bá kẹ́ Sheikh Salih Al-Laidani ló kọ́ rẹ̀, Sheikh Salih Al-Laidani.
Bàbá wa mufti, ọjọ́ ti lọ. Ẹ̀yìn treat nǹkan tẹ́ fẹ́ bá treat bíi mẹ́ta ni. Àmọ́ the second one tí a fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, torí pé àwọn èèyàn ń gbọ́ yín, àwọn èèyàn sì ń wò yín, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yín gùn fún wa. Kí ni má farqu bayna al-falak wan nujum?
Sheikh Dahak, Ọlọ́run kó jẹ́ kí á rí yín pẹ́.
Àmín, àmín, àmín.
Ọlọ́run kó sì dára. Sẹ́rí ká fi hatred kalẹ̀, odidi èèyàn ní bàbá wa Mudirul Markaz.
Hafizahullah wa ra'ahu.
Wọn kì í ṣe àbọ̀ èèyàn.
Masha Allah.
Bóyá kan nínú àwọn poems kan, mo gbàgbé ẹni tó kọ́ ní utlubul ilma lisatil ilmi la lishahadati wa adabi ukhar.
Kamuna sí Alimi fi darisi sọ̀rọ̀ bára ilẹ̀ lima ó sì ta àzàlẹ̀ àzọ.
Àfáà ní utlubul ilma.
Utlubul ilma.
Wáyìmà.
Lizati.
Lisatil ilmi.
La.
Nígbà táwọn bàbá wa ṣe káádámọ̀ ń wá mímọ̀, kì í ṣe torí sàtífíkẹ́ẹ̀tì ni wọ́n fi wá mímọ̀.
La li shahadati.
Wọn ò torí pé kán lè pe àwọn ní pòfẹ́sọ̀, wọn ò torí kí wọ́n lè pe àwọn ní dókítọ̀, wọn ò torí kí wọ́n lè pe àwọn ní àwọn expert wa ní bọ̀ wọn láà.
Wa adabil ukhar.
Ní ṣahadati, ẹ wá mímọ̀, lizati ilmi, pàápàá mímọ̀ ni ẹ wá.
La li shahadati.
Gbogbo àwọn èèyàn tí wọ́n lapa láyé lénìí, ẹ bá béèrè pé ní kí ni ṣahada tí ń bẹ lọ́wọ́ wọn, wọn ò ní rí ṣahada gbé jáde. Ó, kí ni ṣahada wo ní ń bẹ lọ́wọ́, ṣahada wo ní ń bẹ lọ́wọ́ Aristotle? Ṣahada wo ní ń bẹ lọ́wọ́ Aflaton? Yunifásitì wo ló certify Aflaton? Yunifásitì wo ló certify Aristotle? Àwọn èèyàn tó bá lẹ́kọ̀ọ́ lẹ́ni, á máa pè wọ́n ní academia.
Masha Allah.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ èèyàn tẹ́kọ̀ọ́ jinlẹ̀ sára rẹ̀, á máa pè ní àwọn academics nìyẹn àbí academia, torí wípé ní àdúgbò ibi tí Aristotle ní Greece títí ń kẹ́kọ̀ọ́ lábẹ́ igi, abẹ́ igi yẹn àtàgbègbè yẹn náà ń pè ní academy.
Masha Allah.
Wọ́n wá rí i wípé ní ibi tá a bá ti ń kẹ́kọ̀ọ́, kò sówó kọ tẹ́yẹ ká mọ̀. Academy èsèdè òyìnbó, kì í ṣèdè kìíní, èdè Greek ni.
Masha Allah.
Wọ́n wá rí i wípé ní lọ́fíìsì pé ní èdè èèyàn, àwa èèyàn lágbára lórí èdè, èdè ò lágbára lórí èèyàn.
Masha Allah.
Kì í sọ lọ́hùn ló pe eléyìí ní sẹ̀ríìrù bẹ́ẹ̀dì, àwa la sọ bẹ́ẹ̀. Tó bá lọ́la ní tó bá tún ṣe ìjìmọ̀ pé ní kò jẹ́ bẹ́ẹ̀ mọ́, kò jẹ́ bẹ́ẹ̀ mọ́ náà nù.
Allahu akbar, Masha Allah.
So ìyẹn ló wá fà ló fi já sí pé ní bàbá wa Mudir, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, Ó tó pé kí tó bá yẹ pé ní a bá rí tí àwọn èèyàn bá tí wọ́n tí environment wa bá appreciate ẹ̀kọ́ ni, kì í sọ̀rọ̀ yunifásitì méjì mẹ́ta ló yẹ kí ó ti fún wọn ní honorary PhD fún àwọn iṣẹ́ tí wọ́n ti gbé ṣe, àwọn research works tẹ́rù ọmọ bá téèyàn bá dára rẹ̀ lójú kò lè tẹ̀sẹ̀ bọ́.
Masha Allah. Masha Allah.
Tí kì í ṣe pé bóyá ọ̀dọ̀ wọn ló sì kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbogbo bíi tí àwọn bíi tí wọ́n ti mọ pàtàkì ẹ̀kọ́, wọ́n máa ń tójú bọ gbogbo nǹkan láyé ni. Zatu Ọlọ́run ni ẹ gbọ́dọ̀ tójú bọ̀. Ní tó bá ti jẹ́ nǹkan tí kì í ṣe zatu Ọlọ́run, kí ló tẹ̀lé tójú bọ̀?
Kódà bàbá Ṣé Adam, wọ́n ṣe tírà kan, Alfalak wa Nujum.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn tí wọ́n kọ́ wa ní markazi, bàbá wa Al-Alim Al-Allama Sheikh Sawullah, bàbá Mudirul Markaz, wọ́n kọ́ wa ní Alfalak wa Nujum, wọ́n kọ́ wa ní Alfalsafa. Gbogbo àwọn ìmọ̀ yìí tí Ṣé Adam ṣe yìí, wọ́n bàbá Mudirul Markaz mọ̀ dáadáa, wọ́n sì fi ń kọ́ wa, wọ́n sì fi ń ṣiṣẹ́ ṣe.
Òun náà là ń rí yìí, òun náà là ń rí tí wọ́n fi ń sọ pé ìjọba yìí là á bẹ̀rẹ̀ àwẹ̀, ìjọba yìí là á parí ẹ̀. Kí láǹfà aláwọ̀dé onímọ̀ tó máa ń pa nǹkan tí ò lè sọ jáde, kó sì dá a lójú, kó dúró lórí rẹ̀.
Masha Allah, Masha Allah.
Now, ìbéèrè tẹ wá béèrè lọ́wọ́ mi ni wípé ní Kí ni yàtọ̀ wọ́n ṣe mí láàánú ìkan nínú àwọn social media ẹni máa ń pa mí pẹ̀lú àwọn ṣẹ̀ṣẹ̀ dé orí social media.
Bí máa ń fa kò bẹ́ẹ̀ náà.
Ẹ lọ béèrè dáadáa, kò só yìnyín lóko méjì tó ń pè wọ́n ní àbá kọ̀ǹpútà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, 1 to 5 ẹ tó kọ́ fi laptop ń ṣe tafsir exegesis nínú Ramadan, tí màá dẹ̀ gbé tafasir, màá ṣe mùkọ́ránà tafasir Tọ́bárí, Bagawi, Ibn Kasir, Sáàdì, màá ṣe gbogbo ẹ̀, màá tó báyìí, màá dẹ̀ ti fi sínú slide èmi ni. Sotí wọ́n wá dọ̀sẹ̀, wọ́n wá di oní social media ọ̀sán gangan. In 1994 àbí 1990 kìíní kan ní Yahoo bẹ̀rẹ̀. Oṣù kejì tó bẹ̀rẹ̀ ni mo register Yahoo, ó kọ́ mo fi ṣe ímeèlì.
Masha Allah.
Facebook 2006 àbí gbà wo ló bẹ̀rẹ̀? Oṣù kejì tó bẹ̀rẹ̀ ni mo ní open kínní. Ẹlòmíì ní Facebook kò tíjọ ọdún 5, 6, 7 lọ nísìn.
Masha Allah.
Táwọn á di wèrè sórí gbogbo kínní wọn.
Tó ń da orí social media.
Tọ́lá sórí social media rú. Ó wá ṣe ní láàánú. Mo wá wo orí social media, mo wá rí kan ọ̀rọ̀ tán ní professor kan sọ. Mo wá rí i lórí mi náà, àá torí Ọlọ́run, torí Ọlọ́run, àwọn eléyìí àlùmọ̀ ó sì nígbàgbọ́ nínú rẹ̀ fún wọn. Kí ni nǹkan náà? Ó sọ wípé ní wakadhaba almunajimun.
Kazaba al-munajjimun.
Ainama kanu walau sadaku. Qala munajim ó ní bá ń gbé sí.
Okay, wa kazaba al-munajjimun aynama kanu walau sadaku. Qala al-munajjimun Misra al-Eid yawm al-ahad وجاء الإعلان رسمي بخلاف ذلك رسمي العيد في مصر يوم اثنين.
Àkọ́kọ́ náà ni wípé ní qala almunajimu, qala kadhaba almunajimun.
وكذب المنجمون.
Irú professor tí ò lè differentiate between ilmul falak wa ilmu tanjim, so ní wàá mọ̀ ń tán pè ní ulumul fadoi, Space sciences.
ما شاء الله.
Ọ̀tọ̀ ní ilmul falak, ọ̀tọ̀ ní ilmu tanjim, ọ̀tọ̀ wá ní space sciences, Ulumul fadoi.
ما شاء الله.
Imagine, kí ni wọ́n ń pè ní ilmu tanjim? Kí ni wọ́n ń pè ní ilmul falak? Fún ẹni fún ẹ tóbi ẹni tí ò bá kàwé, ẹni tí ò bá ẹni fún ọ̀pọ̀ gbogbo àwọn táwọn wò wá kọ́ ni oníkéwú, kọ́ ni oníkéwú, àwọn oníwèé wà. Mo wá fẹ́ kí ẹ wò ó, what is difference? Ẹ bá ń gbélé sí, what is different between astronomy and astrology? What is different between astronomy
And astrology.
And astrology?
No.
Yes, wọ́n ní astronomy is a science that studies everything outside of the earth atmosphere, such as planets, Stars, asteroids, galaxies and the properties and relationship those celestial bodies.
of
Study in, mo rò pé n tẹ́ ń pè ní studies, ó ní pé báwo ni gbogbo àwọn planets, asteroids, stars, àwọn galaxies tó ń bẹ lókè, báwo ni wọ́n ṣe ń move. Ẹ̀kọ́ nípa wọn, movement wọn là ń kọ́ ni àwọn tí wọ́n jẹ́ aviation ni wọ́n fi mọ báwo làwọn ó ṣe rìn lókè, ọ̀nà wo làwọn ó gbé plane gbà táwọn téèyàn ní tí wọn ò ní forí sọ nǹkan míì, tí wọn ò ní rá, tí wọn bá study gbogbo eléyìí.
àwọn káwọ́ Kò sí bọ́n ṣe fẹ́ mọ̀ ọ́.
Astronomy ni wọ́n ń pè bẹ́ẹ̀. Astronomy ni wọ́n ń pè bẹ́ẹ̀. Now títí mo ẹ bá mi sí kólé ẹ ok, ẹ sọtí yẹ. Ó wá ní astrology, on the other hand, is the belief. Astrology ìtànpè ní ilmu tenjim. Astrology, on the other hand, is the belief, òun ni kéèyàn nígbàgbọ́, that the positioning of the stars, ipò táwọn ìràwọ̀ wọ̀nyí tó wà lókè wà àti planet, affect the way event occur on earth. Ó máa ń lapa lára n tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé. Kẹlòmí mọ̀ pé bọ́n ìgbà tó ń yọ láàárọ̀ yìí, ó dà pé wọ́n ní kí n má jáde, tó ti nígbàgbọ́ bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ astronomers, ìgbàgbọ́ orú yẹn ká àwọn study làwọn bá débẹ̀. Astrology, àwọn astrologers àbí astrologists, àwọn ni wọ́n nígbàgbọ́ wípé ní àwọn stars wọ̀nyí, lásìkò báyìí tó bá jáde, má jáde, má yàgbẹ́, má su, má tọ̀. Eléyìí ni ṣẹ̀ríà àtakò, kì í ṣe astronomy. Kí àwọn àlùfáà tí wọ́n kí professor máa sọ wípé ní kó máa mú ìyàtọ̀ láàrin
Ilmu al-falak àti Tanjim.
wọ́n ilmu tanjim. Whereas níjọ́hun bí wọ́n ṣe ṣe náà nu ohun tí gbà tí Bẹ̀rù ní dé, astrology ti wà láti ìgbà tí àwọn mọ́sàrí ti ń ṣe ìjọba. Àwọn ni wọ́n pilẹ̀ astrology kí China tó gbà lọ́wọ́ wọn. Wọ́n wá da astrology àti astronomy papọ̀. Bẹ̀rù ní ló wá differentiate ẹ̀. Òun ló wá ń fún wa ní àǹfààní lẹ́ni, ló jẹ́ káwọn kan lè kí Mẹ́kà kí wọ́n lè mọ kán lè gbé àsìkò oorun sí Mẹ́kà. Gbogbo kò síbi tí wọ́n ti máa wo ìrun haram ní Saudi. Space sciences ló fà á. Wọ́n lọ launch satellite sókè ní.
Mashallah.
Astrology yàtọ̀ sí astronomy. Kí professor àti doctor kó lọ gbọ́ yẹn yé dáadáa, kó má mislead.
Torí pé
Islam sunna ni ìmọ̀ ní sunna, sunna ní ìmọ̀. Káwá padà nítorí wá wà ní orí ibi táwọn afa Saudi wá wà lé lórí leléyìí.
Ìyẹn la fẹ́, ìyẹn ni, ìyẹn gẹ́gẹ́ ní
Àti wá ó ti wá wà
Ruhyatul Hilal
ní àná tí wọ́n rí lánàá níjẹta.
Bẹ́ẹ̀ tán láwọn rí ń jẹta, torí pé Saudi kírun, wọ́n ní àwẹ̀ tí tàwọn 29 ni. Àwọn náà sì wà ń bẹ̀, a sì try pé ká mọ̀ pé báwo ni Ruhyatul Hilal tí wọ́n ń sọ yìí, ìmọ̀ wo lè yóò mọ̀ tẹ̀ yóò fi mọ Ruhyatul Hilal tí ó mọ̀ jáde, ipe àsìkò wo ní òṣùpá àbí ìlétẹ́sù, àsìkò wo ní ń jáde Ruhyatul Hilal yìí. Ṣé ta bá ń gbàwẹ̀ lọ láàrin ni, àbí tá a bá parí àwẹ̀ láàrin àmì rẹ̀ ni? Ẹ ṣàlàyé. Àwọn ayé nìdí kí wọ́n fẹ́ kẹ́ ẹ̀ explain rẹ̀ fáwọn, torí pé kí ni ọ̀rọ̀ mufti, pé náà bá jẹ mufti, èyàn ò í jẹ mufti lásán kí èèyàn fẹnu jẹ. Wọ́n fẹ́ jẹ́ kéèyàn prove pé mufti tó jẹ, ó yá, prove ẹ̀ fún wa ká mọ̀. Mo fi ń bèèrè lọ́wọ́ yín nìsín pé Ruhyatul Hilal yìí ní Saudi, àwọn ànáàsì pé àwẹ̀ tàwọn 29 ni. Kí ni wọ́n gbára lé? Kí ni wọ́n gbọ́kànlé? Torí pé Ànábì wa Muhammad sọ fún wa pé likulli baladi ruhyatuhu. Ẹ ṣàlàyé ẹ̀ fún wa, bàbá mufti.
Adúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi.
Gbogbo ẹni tó bá sínú lánàá, ẹni tí yóò sọ wípé lòun gbára lé òun náà ni wípé ní òun lóṣù. Oṣù yìí, ṣé lóòótọ́ ni wọ́n wá rí àbí kì í ṣe lóòótọ́? Ibi tó yẹ kẹ́ ẹ jẹ́ ká discuss nìyẹn. Ibi tí ilmul falak tó ti ṣe ìrànlọ́wọ́ fún mùsùlùmí láyé nìyẹn. Láyé àwọn àlùfáà, àwọn mùsùlùmí, wọ́n gbìyànjú fa the first observatory, marsodul, tí wọ́n kọ́kọ́ máa ní láyé ní Iraq, mùsùlùmí ló ní.
Mashallah.
Síwájú kí àwọn Europe, American, gbogbo àwọn Western world kan tó máa ní. Rírí yìí, kí ló fẹ́ jẹ́ ká mọ̀ yìí pé ní oṣù rọ́ǹbẹ tán máa ń rí, oṣù òótọ́ ń bẹ tán máa ń rí? Hunaka mi'yaran asasiyan liruyat li isbati ruyat al-hilal wa li nafyihi. Àwọn two principles kan wà tí wọ́n máa fi determine oṣù rọ́ àti oṣù òdodo.
Mashallah.
Àkọ́kọ́, gbogbo ẹni tó bá fẹ́ wá oṣù, gbogbo ẹni tó bá kílèmù oṣù, ẹ béèrè béèrè méjì kan lọ́wọ́ rẹ̀. Tó bá pàṣẹ rẹ̀, á tún wá fún ní béèrè méjì. Tó bá pàṣẹ rẹ̀, oṣù òdodo lórí. Gbogbo àwọn èyí tó bá wá fẹ́ẹ̀lì méjì ìta kọ́kọ́, kò dé pàṣẹ tẹ́lẹ̀ méjì tó kù nìyẹn.
Mashallah.
Kí ni méjì ìta kọ́kọ́ tó jẹ́ mìíyàrá àkọ́kọ́? Ni wípé gbogbo ẹni tó bá sọ wípé lòun ń rí oṣù, oṣù yẹn à ń pè kíní kan ní almiak, wiladatul qamar jadid, àwọn olóyìnbó ń pè ní ANM, astronomical new moon. Ẹ̀ẹ̀kan náà ní máa ń ṣẹlẹ̀ láyé.
Mashallah.
Astronomical new moon ó gbọ́dọ̀ ti ṣẹlẹ̀, yẹn ni pé ní the new birth of the moon gbọ́dọ̀ ti ṣẹlẹ̀ síwájú kéèyàn tó sọ yìí pé ní òun wá oṣù tuntun.
Mashallah.
Tí ò bá tí ì sí birth of the new moon, kò sóṣù.
Allah.
Irọ́ lẹ́ni yẹn ń pa. Ala sabilil misal, aago 9 kọjá ìṣẹ́jú 15 náà wà Nàìjíríà yìí, aago 11 kọjá ìṣẹ́jú 15 ní Saudi. Oṣù wa, ilẹ̀ wa ṣú láago 7 ní Saudi. Ní Nàìjíríà, àwọn èèyàn wá láwọn oṣù òsì tí ì sùn, ó di aago 9 alẹ́ ní Nàìjíríà kóṣù tó sùn. Ó wá lóun róṣù láago 7. Ẹlẹ́kùsírú oṣù bẹ́ẹ̀, oṣù rọ ni àbóṣù òdodo?
Oṣù rọ ni.
Kí wá ló jẹ́ àmọ́ àsìkò tó sùn ó sùn, tó sùn ó sùn, kí ló jẹ́ àmọ́? Ilmul falak.
Mashallah. Tí n túmọ̀ pé tí yóò bá mọ ilmul falak, ọ̀ lè mọ̀ bóyá Ọ̀ lè mọ̀ bóyá ó sùn, ọ̀ sì lè mọ̀ bóyá ó ti jí.
ó lè mọ̀. Bá ṣe mọ̀ bó ṣe ti bóyá ó ti bẹ̀rẹ̀ ní àjò míì.
Ó ti bẹ̀rẹ̀ àjò míì.
Àkọ́kọ́ nu.
Lẹ́yìn bọ̀dọ̀ fi lọ kọ́ kàwákìbù sayyarati yẹn.
Àkọ́kọ́ ni ẹ. Ẹlẹ́ẹ̀kejì nínú mìíyàr kejì, òun náà ní wípé ní à ń pè kíní kan ní gẹ́gẹ́ bá a ṣe ní tùlú ol-shams la ní tùlú ol-qamar, a ní gurubu shams, a ní gurubu ol-qamar. Na gurubu shamsi, gbogbo ẹni tó bá fẹ́ sọ wípé lòun rọ́ṣù òdodo, òṣùpá náà máa wọ̀. Wíwọ̀ òṣùpá, bí ní àjò rẹ̀ àti èjì ẹ̀ bá ṣe rí ní ó fi dìtámì ìgbà tí ó wọ̀. Ìgbà tí ó wọ̀, tí oṣù bá lọlé wọ̀ kọ́bùlà gurubi shams, ní ìmọ̀ bẹ́ẹ̀ gbọ́ mi yé?
Mo gbọ́ yín yé.
Tí oṣù bá lọlé wọ̀ kọ́bùlà gurubi shams, gbogbo anybody, kódà kó bá jẹ́ 1 million èèyàn ló bá jáde tó lóun rí oṣù, oṣù nǹkan míì lórí, kì í ṣe oṣù. Ní mà pé ní bóyá ẹ gbọ́ mi, ṣe ti rí mìyàrú méjèèjì tí mo sọ? Mìyàrú àkọ́kọ́, ẹni tó fẹ́ lóun fẹ́ rọ́ṣù, agbo technology ilmu falaki o ti sọ fún wa pé ní oṣù ti kọ́kọ́ ti ní mú mi ti bẹ̀rẹ̀.
Tí o bá sì mọ ilmul falak, kò lè mọ̀.
Kò lè mọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní gurubu kọ́mọ shamsi ti gbọ́dọ̀ ti wà kọ́bla gurubu kọ́mọ̀r. Oṣù gbọ́dọ̀ wà after gurubu shamsi ni. Oṣù gbọ́dọ̀ wà before gurubu shamsi. Ìtí túmọ̀ sí ni pé ní alikọ́mọ̀rù alhilal laysa mawjudan fi samai ala al-itlaq. Alhilal tẹ́fẹ́ lọ lè wá yẹn ba'da gurubi shamsi laysa fi al-ufqi ala al-itlaq, kò sí ní òkè rárá, ó ti lọ́wọ́. Àìmọye ló ti wá ṣẹlẹ̀ pẹ̀lú Saudiya tó já sí pé ní kọ́mọ́rò ó ti wọ̀ síwájú gòróbì shams tí wọ́n á lè kílẹ̀mù yìí pé ní àwọn rọ́ṣù, àbí kó já sí tó máa já sí wípé ní àtòrùn àtòṣùpá àwọn jòjò wọ̀ papọ̀ ni.
Òun àtòṣùpá lè jọ wọ̀ papọ̀.
Wọ̀ papọ̀. Báwo lè yẹn ṣe fẹ́ rí? Torí pé ní òòrùn ní tẹná sóṣùpá, òṣùpá ò ní mọ́lẹ̀ lára.
Mashallah.
Òṣùpá ò ní mọ́lẹ̀ lára. Ìmọ̀ bóyá àǹtùmáyé.
Wallahi mafhum.
Táì tó bá wá rí bẹ̀dáǹgbà náà ní 29 of Shaban, káàkiri gbogbo ayé wọ́n wá pèpè automatically bá di 29, ẹ pè yí pé ní nǹkan lọ lè wá oṣù. Àmọ́ ẹnu táwọn àlùfáà kò sí ni wípé ní àwọn àlùfáà kan gbà wípé ní pẹ̀lú ìsàbàtú fàlàkíyà a lè fi bẹ̀rẹ̀ ààwẹ̀, a sì lè fi parí ẹ̀. Àwọn kan sọ wípé ní ìsàbàtú fàlàkíyà àwọn a kàn lè fi negate ni, ká fi lé oṣù irọ́ dànù, a lè fi bẹ̀rẹ̀. Nínú wọn ni Sheikh Abdullah Almani, lára àwọn ayatu kibari ulama Saudiya ni. A pàdé ní mọ̀tàmọ́rù tá a lọ fún ní Abu Dhabi tí ọba Abu Dhabi tó organize ní tó sponsor ní 2009 or 2008 somehow. Ṣe ti ó wá, wọ́n fara mọ́ Sheikh Yusuf Qaradawi, wọ́n fara mọ́ yí pé ní kíní ìsàbàtú fàlàkíyà tó bá ti sọ fún wa pé ní kò possible, a gbọ́dọ̀ tẹ̀lé. Irú ẹ̀ náà ló wá ṣẹlẹ̀ níjọ́ ìjọ Saturday, níjọ́ Sunday, níjọ́ ṣé Friday ní 29.
29 Saturday.
No, 29 àná ni Sunday now.
29 Sunday.
29 Sunday.
Yeah.
Saturday tá a lọ wá, èmi pẹ̀lú yín jọjọ lọ sí tí mo bá wá every year, close to 8 or 10 years ni mo máa ń bá wọn participate láti lọ lè wá oṣù ní Saudi.
So.
Saudi ní àwọn ibi tí wọ́n kọ́ káàkiri, wọ́n ní Sudair, àdúgbò kan bẹ́ẹ̀ ń pè ní Sudair ní Mantika kan ní Riyadh, àti kan wọ́n ń pè ní Tumair, ìkan wà ní Qatif, ìkan wà ní Ibola lọ́njọ́ yẹn, Sumesi, kátó débi Nuktatu Taftish ní Antoriki Sari ila Jeddah. Wọ́n wà lórí òkè báyìí, ní orí òkè, ní orí òkè níbẹ̀ ní wọ́n kọ́ mọ́sọ̀tù yẹn sí, big mọ́sọ̀tù. So àwọn máa participate ntí àwọn astronomer tó ń sọ pé ní istihala ruyatul hilal fi yomi sabt ní tìtorí nǹkan méjì
Ní ò lè jẹ́ kí
ló fi jẹ́ pé ní it is impossible.
Wọn ò lè rí rárá.
It is ẹgbàgbé ẹgbẹ́ ní kò sí tọ́lọ́hún ò lè ṣe.
Limadha?
Àwọn research kì í research, kò sí tọ́lọ́hún ò lè kí ló tọ́lọ́hún tí wàá sọ gbogbo adé billionaire, sọ́lọ́hún alágbà kó sọ gbogbo adé billionaire ni.
Tí ètò ọ̀sọ́ gbọ́ adóbìnrin.
Sọ́lọ́hún alágbà kó sọ gbogbo adé billionaire, wọ́n sọ pé ẹ tí ilẹ̀ ń sọ òun ẹ lè sọ tọ́lọ́hún alájọ tí látijọ́ tí wọ́n ti bí ìwọ, níbo lòun ti ń yọ? Ṣé ọ̀wọ́ orí kórùn yọ níbi tá kórùn yọ ní kólọ́ lè yọ níbi tí òòrùn ti ń wọ̀ rí?
Oní wallazi ja'ala shamsa diyaha
Wal qamara nuran.
Faqaddarahu manazila lita'lamuna adada sinina
wal hisab. So ìyẹn wọn sọ pé ní àwọn sọ pé ní ilmul falaki ló jẹ́ kí a mọ̀, ló fi mọ̀ àwọn ènìyàn Ìgbà tí kùsùfù wà kùsùfù tó máa ṣẹlẹ̀, ọ̀sán dòru, òru dọ̀sán, láti bíi 3 or 4, 5 years láti mọ̀ pé Ramadan ọdún ní ìgbà tá a bá fẹ́ parí ẹ̀, ìjọ tó bá pé 29, kùsùfù kúlí, total solar eclipse, total solar eclipse máa ṣẹlẹ̀. Ìtí wọ́n sì ń pè ní eclipse of the sun, ó ní wípé ní earth, ilẹ̀, sun, oòrùn, moon yóò wá gba àárín wọn kọjá. Táwọn àwọn kí ni wọ́n sọ wípé it is impossible for anywhere ní gbogbo alamuli islami ni mo pè alamuli islami, kò possible kan láwọn rí oṣù. Ẹ sọ fún mi, bá ti ṣẹlẹ̀, wọn kì í rí oṣù sẹ́ẹ̀.
Mashallah, ó sì ti ṣẹlẹ̀ ní Saturday.
Ìmọ̀ ní.
Ó sì ti ṣẹlẹ̀ ní Saturday ní Saudi.
Nàìjíríà wá láwọn rí oṣù pẹ̀lú ojú lásán, kì í ṣe pẹ̀lú machine.
Mashallah, níbo? Ní Kano?
Ǹjẹ́ ẹ̀ mọ̀ bí tí wọ́n ti rí?
Ṣe ẹ sáré ṣàlàyé yẹn fún wa, because the last question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, òun náà ni àwọn mazaibu wa ta ní. Mazaibu ta ní arba, mẹ́rin ni. Ṣó ti yín? Maliki, Ambali, Hanafi, ṣó ti yín? Àti mazhabi Maliki, mazhabi Shafi, mazhabi Hanafi àti àwọn mazaibu yìí. Lọ́dọ̀ tiwa ní Nàìjíríà, mazhabi Maliki làwa ń lò lọ́dọ̀ tiwa. Ní Saudi bíbà yìí, mazhabi ọ̀tọ̀ tí ọ̀tọ̀ ní mazhabi tí wọ́n ń lò ní bíbà yìí. Apá kan ní Kọ́hírà, ní Azhari, ó láwọn mazhabi tí wọ́n ń lò ń bẹ̀. Ṣe àwọn mazhabi tó wá wà yìí, ṣe ti yín, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yìí pé ikhtilaful a'imma rahmatan lil umma, ṣó ti yín, tá máa ń lo mazhabi kan ní Saudi, ṣó ti mí pé tá ń lò Saudi yẹn compulsory ní káwọn náà lò Nàìjíríà?
Ní problem tí Sheikh Tahak, Ọlọ́run kò sẹ́ni lẹ́sìn dára, problem tí a kóra wa sí, tí àwọn èèyàn fẹ́ kó wa sí nìyẹn. Bíyà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bíyà wa, àwọn kan ni wọ́n dé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn gbogbo ohun táwọn bàbá wa tán kọ́ wa lẹ́sìn, tán fi kọ́ wa lẹ́sìn, bẹ̀rẹ̀ sí ní condemn ẹ̀mú wa lọ́wọ́.
Masha Allah.
Ní ìtí ò sì bójú mu. Adàlúrú ni wọ́n máa ń perú àwọn èèyàn bẹ́ẹ̀.
Masha Allah.
Saudi làwọn bá ṣe wà yìí, àwọn òdiwọ̀n, àwọn àdáwò ayatu kibari ulama Saudiya bíi 21 ni wọ́n. Ẹ lọ ka gbogbo profile gbogbo wọn níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, tẹ́ bá máa rí wọn, din Islam atayar, ìyẹn ni wípé ní àwọn movement wo ló belong sí, asalafia, ìmí alathariya, àwọn àkídà wo, àkídàtu athariya àbí salafia, mazhabi wo, ambali, láti bẹ̀rẹ̀ dópin gbogbo wọn ni. Kò sí kan tẹ́ máa rí ń bẹ̀ tó máa sọ fún yín wípé ní mazhabi àáfàá yìí nínú mẹ́mbà àwọn ayatu kibaru ulama Saudiya o, bóyá Maliki ni, bóyá àṣàyíra ni, bóyá kìnnìkan ni. Tẹ́ ẹ bá dé Masar, in fact ìlú tó wà liberal jù nínú ìlú Islam tó tó Masar ò sí.
Masha Allah.
Kí ló fà á? Sheikh Al-Azhari ti sin Sheikh Ahmad Tayyib. Òní Sheikh Al-Azhar, kéèyàn jẹ́ Sheikh Al-Azhar, àwọn school of thought tí àwọn Azhari tí wọ́n adopt, òun ni Shafi'i o. Àmọ́ Sheikh Al-Azhari ti sin, mọ́síàbí tí ń tẹ̀lé mọ́síàbí Málìkì ni wọ́n dẹ̀ fi Azhari sì fi ẹni tó yẹ pé mọ́síàbí Málìkì ní í ṣe, ó fi ṣe Sheikh Al-Azhar.
Masha Allah.
Ṣérò ẹ lè ṣẹlẹ̀ ní Saudiya?
Láyéláyé. Ẹnìkan send message kan sí mi ní ìsìn, bàbá mufti, tọ́lọ́jọ́ ti lọ.
Náà.
Mo kàn rí message yẹn ní ìsìn. Wọ́n ní àwọn tó wá gbàwẹ̀ 29 ní ìsìn, tó sì jẹ́ pé ìjọ Monday ni wọ́n rí oṣù tí wọ́n sì gbàwẹ̀, wọ́n ní kí ni ìkọ́ọ̀bù wọn, kí sì tún ní?
Kò sí ìyà kankan bẹ̀ ju wípé ní yóò dá àwẹ̀ ẹyọ kan padà.
Masha Allah.
Torí wípé ní Ànábì sallallahu alaihi wasallam ó ní lan asuma yawma min Sha'ban Ahabu ilayya an aftira yawman fi Ramadan.
Masha Allah.
Kí n gbààwẹ̀ kí Ramadan mọ́ ti dé, ó dáa, mo sì nífẹ̀ẹ́ sí ju pé ní kí n túnu lọ kí Ramadan wà ń ta.
Masha Allah.
Torí pé ní àná Ramadan sì wà ń ta pẹ̀lú àwọn ìdí tó fẹsẹ̀ ńlẹ̀ tá à ń bára wa sọ yìí. Àní lẹ́yìn Sùdíyà tó lóun rí oṣù pẹ̀lú àjíṣà oṣù tí ó tó pé istihalatu ruyatil hilal fi yawmi sabti imma bil ayn al mujarrada aw bi ajhizatil marasid.
Kò lè rí.
Kò lè rí.
Ṣèyí tí ń túmọ̀ yìí pé jọ Sátọ̀dé yẹn kò sí láyé bó ṣe fẹ́ rí.
Inú Ramadan la wà.
Inú Ramadan la wà.
Inú Ramadan la wà.
Yawmal ahad náà.
Àwọn èèyàn kan wá rò pé bóyá wọ́n sọ rò pé bóyá èèyàn fi ń wá fame ni Àbí followers.
tàbí followers.
Kí ni èèyàn fẹ́ fi yẹn ṣe? Kí ẹ mọ̀ pé mọ̀dúnrún fi kíní. Ó níjọ́ kan ní 2006, 2006, tó wáyé pé Nàìjíríà bá wà ní, mo ní gbogbo ẹnu archive mi, máa lọ mú jáde. Markaz nìkan ló kírun ọdún níjọ́ tá à ń wí yìí.
Ní 2006.
Bẹ́ẹ̀ ni, nígbà tó tó stage kan, ẹ̀rù gan ń bà mí. Mudir, gbogbo àwọn èèyàn wa, wọn ò kírun pẹ̀lú wa, ibi tá a fọ̀rọ̀ sí wọn ò tẹ́ sẹ́ẹ̀rì èèyàn kírun lẹ́yìn yìí báyìí. Mo bá èmi, ìyàwó mi àtàwọn ọmọ mi, bó bá ku èmi àtẹ̀yìn nìkan, àwọn ò tò lẹ́yìn báyìí, á kírun lẹ́yìn yín ní 2006.
2006, àwọn òsì náà wà ní Qatar nígbà yẹn.
So àmọ́ ńgbà tá a máa dé ìdí ńjọ́ yẹn, irú tó ṣẹlẹ̀ lẹ́ni yìí, tíjọ́ yẹn tún lágbára ju ìjọ́ tá à ń lọ.
Masha Allah.
Mi ò pé ní la yadurru al-haq, la yadurru al-haq bí kasratil mukhalifin.
Khalifin.
Tó dodo bá ti tó òdodo, òdodo ni ó máa jẹ́. 1 million èèyàn bá against yín, Kò lè kó nira báyẹn.
Wọn bá máa ṣépè. Bàbá Mufti, ọjọ́ ti lọ. Ẹ bá ṣàdúrà fún Nàìjíríà wa lápapọ̀, kọ́lọ́n jẹ́ kí Islam, kọ́lọ́n jẹ́ kó tàn káàkiri níbẹ̀, kọ́lọ́n jẹ́ kí wọ́n sì mọ òdodo, kí wọ́n sì gba òdodo. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, àwọn bàbá tó wà ń bẹ̀ tó jẹ́ àwọn àìmọ̀ ní stéètì kọ̀ọ̀kan tí wọ́n gbá stéètì mú, ẹ dákun, ẹ bá ṣàdúrà fún wọn, kọ́lọ́n jẹ́ kí ẹ̀mí wọn gùn fún wa, khususan bàbá wa Mudirul Markaz Habibul Malayin, ẹ bá ṣàdúrà fún wọn, ká sì ṣàdúrà because ọjọ́ ti lọ, àwọn èèyàn sì ní the question tó pọ̀. O rò pé question yòókù yìí á máa dáhùn tẹ́ bá ti dé Nàìjíríà, tẹ́ bá bẹ̀rẹ̀ program mi.
Ẹ síwájú àdúrà, ẹ á dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ rí i pé for the first time, Rabitatul A'imma wal Ulama fi bilad Yorùbá, gbogbo àwọn tí wọ́n yọ zaka wọn, zakatul fitri wọn lọ́dún ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n yọ fún sínú àkáǹtì Rabitatul A'imma wal Ulama. A dúpẹ́ lọ́wọ́ yín.
Alhamdulillah.
Bó ṣe tọ́, bó ṣe yẹ, àmánà lẹ gbélé rábìtà lọ́wọ́. Adẹ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni, iṣẹ́ sì ń bẹ lọ́rùn wa tá a fẹ́ ṣe. Iṣẹ́ ntí bàbá wa ṣe karam ariwo tí wọ́n pa tá fi kúrò láyé nìyẹn. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájọ́ kan làwa ń sọ, àwọn kan ló ń yà wá lọ́tọ̀ọ̀tọ̀.
Kájọ́ kan làwa ń ṣe.
Kí ló dé tà ní ṣọ̀kan?
Kájọ́ kan làwa ń ṣe.
Opinion tí àfáà kan ní opinion.
Kájọ́ kan làwa ń ṣe. Ṣe báwọn kan níyàwó lọ́tọ̀ọ̀tọ̀, kájọ́ kan làwa ń ṣe.
Kéèyàn ní opinion tó yàtọ̀, kéèyàn ní opinion tó yàtọ̀, káfáà kan ní opinion tó yàtọ̀ sí opinion àfáà kejì, kò yẹ kó dọ̀tá.
Mashallah.
Níbi tí ìmọ̀ bá wà, ẹ gbọ́dọ̀ mọ gbọ́n dandan pé ìyìntọ́ bá gbé dání ni kí wọ́n gbà. Rárá, kò rí bẹ́ẹ̀.
Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe. Ọ̀rọ̀ kájọ́ kan làwa ń ṣe.
Àwọn kan ló
yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájọ́ kan làwa ń ṣe.
Nílẹ̀ yìí, gbogbo lẹ̀ yìí, gbogbo àwọn àfáà lẹ̀ yìí náà gbà yìí pé ní nùsùlù Ìsá, gbogbo ẹni tó bá gbà yìí pé ní Ìsá kò ní padà wá mọ́, kèfèrí ni. Ẹ gbọ́ mi sẹ́.
Ó yé mi sọ.
Sheikh Abubakar Gumi, Allahu yarhamu,
Allahu yarhamu.
Ní Kaduna, Raisu Kudoti Nàìjíríà Al-Asbak, ó sì ṣe tírà tó sọ wípé ní Isa ò padà wá mọ́.
Masha Allah.
Ó sì mú tírà náà, ó fi ránṣẹ́ sí Sheikh Abdullahi ibn Baz, mufti Nàìjíríà ìjẹta, mufti Saudi àná àbíjẹta. Sheikh ibn Baz kà á, ó sì wò pé ní àwọn òun pẹ̀lú àwọn àfáà yìí jọjọ́ ń jòkólẹ̀ ní mítìnì ní Saudi bíbáyìí, àwọn sì gbà yí pé ní ṣe mú Isa ń padà bọ̀, òun sì gbà pé Isa ò padà wá. Kò torí ẹ̀ kó pè ń kèfèrí, kò torí ẹ̀ kó mọ́ pè wá sí mítìnì mọ́ ní Mọ́kà. Nàìjíríà làwa ti rí i pé ní nígbà tí Sheikh Habib sọ pé ní Isa ò ní padà wá mọ́, tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní ju òkò kèfèrí mọ́rú ẹni bẹ́ẹ̀. Níbo àwọn sálàfù yín ṣe wá fi wọ́n jọ ṣe ẹjọ́ wọn nìyẹn?
Islam nìyẹn.
Ṣe bónú ẹni téèyàn bá máa jòkó kèfèrí mú yàn, bónú bá sọlẹ̀ kó ju òkò kèfèrí bá Abubakar Gumi.
Hadha dín.
Àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ jẹ́ kára yín balẹ̀, ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ lọ farabalẹ̀, ẹ lọ má torí tẹ́ ẹ fẹ́ jẹ́, tẹ́ ẹ fẹ́ jẹ́, ẹ sì fi ń da àárín àwùjọ warú. Ẹ tí ẹ lápọnlé fáwọn àgbàlagbà.
Masha Allah.
Béèyàn bá tunu lá ní àná, àwẹ̀ ń bẹ́ ń ta.
Masha Allah.
Àwẹ̀ ń bẹ́ ń ta.
Masha Allah.
Torí bẹ́ẹ̀, nítorí yẹ wa làwa sọ yìí.
Àwọn ìbéèrè tó pọ̀.
Àwa ṣàdúrà fún gbogbo àwọn bàbá bàbá tí wọ́n jẹ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. A sì kí Sultan of Sokoto. Ah, èèyàn ní Sultan of Sokoto.
Masha Allah.
Ah, ẹni tó fẹ́ ìṣọ̀kan ni. Àmọ́ àwọn àáfàá gbẹ́gbẹ́ náà ni wọ́n ń dá wàhálà kalẹ̀.
Masha Allah.
Ṣebí mo wà nínú àwọn ìgbìmọ̀ tí wọ́n lọ sí Sokoto, wọ́n lọ wá oṣù ní Sokoto ní ìjọ Saturday. Àwọn National Society Committee member, wọn ò róṣù, wọn ò rí oṣù. Wọ́n tún gbé machine dání. Professor Olóyèdè, wọ́n gbé, wọ́n ṣe kìtìkìtì méje yàyà mẹ́fà.
Wọ́n náwó wọn.
Gbogbo nǹkan ni wọ́n ṣe. Àbáwọn kékèké wọ̀nyí, a máa sọ̀rọ̀ mímọ́, a máa sọ̀rọ̀ tó kí ló lè jẹ́ ká sọ̀kan ju mímọ́ lọ?
Kò sí.
Kò sí. Ẹ wá wo mẹ́sọ̀bù tí a fi mẹ́sàn gbogbo ara wa, gbogbo ayé, gbogbo ayé la fi mẹ́sàn ara wa pé àwọn èèyàn kírun lánàá, wọ́n mọ̀ bẹ̀rẹ̀ pé ní irú oṣù wo náà rí, oṣù wo ni wọ́n rí yẹn. Ẹni tí ò lè differentiate bayna al-qamar wal hilal, tí ò lè differentiate bayna tí ò lè differentiate bayna kùsùfù, tí kùsùfù bá ṣẹlẹ̀, kí ni tí máa ń tẹ̀lé?
Falak wan nujum. Ṣé wọ́n rí ìlàlì? Ṣé ìlàlì ó jáde?
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
A fàsìkò yìí ṣàdúrà mo máa bàbá wa ní Rabitatul A'imma wal Ulama, Ọlọ́run kó ṣàdúró tì wọ́n.
Àmín Allahumma.
Ọmọ wọn là ń ṣe, Ọlọ́run jẹ́ àtẹ̀lé wọn pẹ́pẹ́pẹ́.
Àmín Allahumma.
Ọlọ́run jẹ́ kí wọ́n kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín.
Adàdúpẹ́ lọ́wọ́ atọ́kùn wa lẹ́ni, Ṣéèkì wa gbogbo ìgbà tó wọ́n á jẹ́ atọ́kùn lẹ́ni, jazakumullahu khaira.
Akramakumullah. Àmín, ya Sheikh.
Àwọn bàbá tí ẹ tara wọn jáde, Ọlọ́run kó bá wa foríjì wọn.
Àmín, àmín,
Ọlọ́run kó bá wa yááfì wọn, kó bá wa sekú ìsinmi fún wọn.
Àmín.
Ntí Islam fẹ́ nìyẹn. Islam, ẹ̀sìn dinul mahabba, ẹ̀sìn fẹ́ ni, ẹ̀sìn alwiham, kéèyàn fẹ́ràn ara ẹni.
Wallahi.
Kò sí ní tá a fẹ́ gbà ń bẹ́ẹ̀.
Wallahi, dinu salam.
Kò sí ní tá a fẹ́ gbà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá súnmọ́ yẹn, ẹ lè mọ̀ yẹn.
Wallahi.
Bẹ́ẹ̀ bá súnmọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́lómi tí ó da ẹrù ẹlòmínú lálùkìyàmọ̀, òun náà ni àìmọ́ súnmọ́ yẹn, kó sì mọ́ sọ ń pa èèyàn ní tí ò dáa.
Masha Allah.
Nítorí bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn, àṣàdúrà fún gbogbo àwọn mufti tí wọ́n ti jẹ nínú abita lánàá tẹ̀dé baba wa Sheikh Hamza Hussein Dohal, ọlọmọsàbá wa yá fi hàn àwọn baba wa lókè ààrẹ, Sheikh Ahmad Rufai lókè ààrẹ, ọlọmọsàbá wa foríjì wọn, gbogbo àwọn president àná, ọlọmọba yá fi wọn, gbogbo àwọn òkú àwọn baba bí ọba kú secretary àkọ́kọ́, àwọn baba tó bí baba Bangbọ́lá, ìmáàmù Ẹ̀gbálẹ̀ ní, ọlọmọsàbá wa foríjì gbogbo wọn. Baba Sheikh Adam Abdallah Al-Ilori tọ́lọ̀ ń fi iṣẹ́ náà fi tó fi sí ọ̀gángan wọn, mufakiru ní Sheikh Adam lánàá.
Wallahi.
Bẹ́ẹ̀ ni akrọ́ni, bẹ́ẹ̀ ni zumala'i, bẹ́ẹ̀ ni mu'asiri.
Wallahi. Wallahi. Wallahi.
Walla.
Bẹ́ẹ̀ ni azatiza.
Bẹ́ẹ̀ kò sí nǹkan tẹ́ pé sọ pé ní mufakiru ni iṣẹ́ mufakiru, Ọlọ́run fi rán gbogbo èèyàn.
Wallahi.
Àwọn náà máa ń ronú bíi tí ìjọ ń lọ lọ́la, wọ́n ti wá prepare, wọ́n ti mọ̀ pé àwọn eléyìí kò tí ì yé wọn, tó bá padà yé wọn, wọ́n máa appreciate táwọn ṣe, wọn wá ní wo èébú táwọn yẹn bá ń bú wọn.
Bàbá lókè ààrẹ, bàbá Bàásùnù.
Bàbá sùnà.
Bàbá lókè ààrẹ, bàbá wa Yáyì ní Bàbá wa ní Ìjẹ̀bú Òde tí wọ́n kọ́ jẹ the president general.
Àkúrẹ́. Bàbá Parakoyi kọ́ ni.
Bàbá Parakoyi. Àti bàbá wa tí wọ́n tó gbọ́n wà nìbàdàn, tí wọ́n wà lẹ́kọ̀ọ́, tó bàbá wa chief imam Lagos State tẹ́lẹ̀.
Ẹ bàbá Garba.
Bàbá Garba.
Akínọlá.
Akínọlá. Bàbá wa Ajíṣafẹ́ ní Òṣogbo.
Ajíṣafẹ́ lọ́sọ̀gbọ̀.
Ṣe bí wọ́n ṣe pọ̀, wọ́n ṣe lọ́nà, Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn.
Àmín, àmín.
Allahu yarhamu.
Àmín. Al-Fatiha.
Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.